In the name of Allah, the Beneficent, the Merciful.
Ẹ kí ni?
As Imam of Soun of Ogbomoso land,
Olòṣì ni ọ́, ìwọ ní sọkúsọ ń bẹ lẹ́nu rẹ̀, olòṣì ni ọ́.
I'm extending my warm appreciation to His Excellency Oluseyi Makinde, the Governor of Oyo State, His Excellency Commissioner of Culture and Tourism,
Aláìdáa ni.
His Excellency Minister of Culture and Tourism,
Olòṣì ni ọ́, ìwọ ní sọkúsọ ń bẹ lẹ́nu rẹ̀, olòṣì ni ọ́.
His Excellency Commissioner of Information,
Ẹ jẹ́ bá mi sí à program torí tọlọ́run.
The other security personnel starting from Commissioner of Police, other security personnel,
Ṣe rí irú experience ọba wa ń ní, èmi náà ní similar experience nígbà tí mo di imam.
In addition with government parastatals here present with us,
Ṣàbòsí rẹ̀.
Kadhalika.
Bó ṣe yẹ kó o fọ́ lójú láyàjọ́ ọjọ́ òní nìyẹn.
The other invited guests from home and abroad.
Ayé òwò ni.
Bó ṣe yẹ kó o fọ́ lójú láyàjọ́ ọjọ́ òní nìyẹn.
Ògbómọ̀ṣọ́ people, you are try, you are try, you are try. Pàǹdà yàtọ̀ sí góòlù, a lè fi wọ́n wéra wọn. Àbí ìbò padà sí di káfíńtà, kí ló dé? Sọ̀rọ̀ yẹn kó o fèyìnbó ni, o sì sọ ohun Obama lọ́pọlọ. Ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ṣẹ̀ cultural and tourism. Ọlọ́wọ́ ò ní dọ́gbọ́mọ̀jọ padà sẹ́yìn, jẹ́ ń dígò mi padà. Ògbómọ̀ṣọ́ ò ní padà sẹ́yìn láṣẹ Ọlọ́run. Ṣẹ́yìn tẹ́ ń bá ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ dìtẹ̀rì? Subhanallah walhamdulillah. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ò ní dá yín padà sẹ́yìn o. Eléyìí, bàbá wa kábíyèsí ọba Ghandi, kábíyèsí o. Ọlọ́run ní jó bàjẹ́ o, Ọlọ́run ní jó bàjẹ́ o. Gbogbo ayé lórí èyìnbó yìí o. Ìbádákẹ́ wá àtúnṣe sí ọ̀rọ̀ ẹ̀yin àti ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, because ṣe ni wọ́n ròyìn pé gbogbo àwọn àáfàá ìlú Ògbómọ̀ṣọ́ ò kàwé o, wọ́n ròyìn pé wọn ò ní nǹkan kan ní làákàyè ni o. Eléyìí lé o. Subhana rabbika rabbil izzati amma yasifun. Òkùnkùn àdídìn Taofiki wá sì kọ́ ọ̀gbẹ́ni Èkó tó jáde ẹ̀ kọ́ instead of tó wá kọ́ síwèé. Eléyìí lé o. Eléyìí lé, eléyìí lé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀gbẹ́yìnbó, Jamiu Ọládayọ̀, Taofiki lọ́ba níkà, ẹ kọ́ ènìyàn dáadáa kan tó bọ́ síta o. Ẹ kọ́ wọn dáadáa, ẹ kọ́ wọn dáadáa. His Excellency tìkíní. Mọ́mú gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Toliat Yunus Ayélára second Shehu, Ọlọ́run ò ní dójú tì yín láéláé. Ẹ dójú tì wá rí. Bàbá lọ gbá àwìn lánàá, ẹ wo bí wọ́n ṣe ń spoke, tí wọ́n ń spoke.
والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وصحابه ومن سلك مسلكه إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
صلى الله عليه وسلم
All praise and adoration is due to Almighty Allah alone, the Lord of incomparable majesty, the uncreated creator of the entire creatures. I give thanks to him for the opportunity he has afforded us this afternoon to gather here. I seek his mercy and blessing upon the noblest of mankind, our teacher Muhammad
صلى الله عليه وسلم,
his companions and entire Muslim Ummah in our country. After which I extend the great courtesy. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Because of time constraints, let me stand on the already established protocols.
Ṣé eléyìí ń spark English ni àbó ń bomb English? Eléyìí ń bomb English ni o. Bàbá ń spoke English ni, they are spoken English. Ah, Ọ̀rọ̀ ẹkún ló máa ń dùnyàn, ọ̀rọ̀ ẹkún ló máa ń dùnyàn. Habib, sorry ẹ.